A kú dédé àsìkò yìí o, ẹ̀yin ènìyàn wa. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wá ò ní di lọ́lá Elédùà. Gẹ́gẹ́ bí mo ti sọ látẹ̀yìnwá pé lọ́lọ́kan ọ̀jọ̀kan la ó máa méré orí ìtàgé wá sójú móhùnmáwòrán yín ajá balẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ like, kí ẹ share. Èyí ni yóò mú yín darapọ̀ mọ́ àwọn tí ó ń jàǹfààní eré wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Bẹ́ẹ̀ ni, èyí ni yóò mú yín darapọ̀ mọ́ àwọn tí ó ń jàǹfààní eré orí ìtàgé lájà balẹ̀. Ẹ̀yin ò tiẹ̀ tún bá wọn ráhùn ha, eré wo ló tún ṣẹ̀ṣẹ̀ jáde àbí eré wo ló ń bọ̀ lọ́nà mọ́. Ẹ̀yin ni ẹ̀ ń wú wa lórí, bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ̀ ń pẹ̀lú wa. Àtìlẹ́yìn yín ló ń mú sí ọwọ́ wa yá, bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn yín bẹ́ẹ̀ náà ni òun ló ń mórí wa wú. Ẹ̀yin tí ẹ tí ì wo Alátìlẹ́yìn, ẹ jẹ́ ká pàdé ní Àpáta TV kí ẹ lọ wo Alátìlẹ́yìn, eré tó gbayì, tó gbẹ̀yẹ, tó kọ́ni lọ́gbọ́n, tó pani lẹ́rìn-ín. Bẹ́ẹ̀ ni òkèlè dán kutukutu méje wò yàyà mẹ́fà ẹnu ń já wáyà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ òṣèré jàǹkànjàǹkàn ni ó wà nínú Alátìlẹ́yìn. Ẹ jẹ́ ká pàdé ní Àpáta TV kí ẹ wo Alátìlẹ́yìn, kí ẹ padà wá, kí ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́nà comment section, kí ẹ jẹ́ ká mọ actor tí ẹ̀yin tiẹ̀ nífẹ̀ẹ́ sí jùlọ, àbí actor tí ó kópa ribiribi tí ó wú yín lórí jùlọ, àbí ohun tẹ́yin tiẹ̀ rí nípa storyline yìí. Bẹ́ẹ̀ ni ẹ má gbàgbé pé ẹ̀yin tiwa, àwa ń tiyín, àtìlẹ́yìn yín bẹ́ẹ̀ ni ló mú sí apá wa yá. Comment yín, like yín, share yín, òun ni yóò wú wa lórí, òun ni yóò tètè yá wa lára láti tètè gbé apá kejì Alátìlẹ́yìn jáde. Ẹ jẹ́ ká tiẹ̀ pàdé lọ́ndà comment section kí ẹ̀yin ó sọ ohun tẹ́ ẹ rí nípa eré yìí, àbí ohun tí ẹ tiẹ̀ lérò nípa ẹ̀, àbí actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ, bóyá Wùmí Toríọlá àbí Akeem Adéyẹmí. Ẹ gbọ́, àwọn ẹlẹ́nu ń já wáyà ló kún eré orí ìtàgé yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbélé gbádùn ọlùdé yín, bẹ́ẹ̀ ni kí ẹ ṣe yọ̀tọ̀ mi, ká gbádùn ara wa, ká múnú ara wa dùn. Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní gbà fésù láti sọ̀kò bànújẹ́ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ gbọ́, fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá lẹ́ẹ̀kan sí i, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ẹ like, kí ẹ share, nítorí èyí ni yóò mú yín darapọ̀ mọ́ àwọn tí yóò máa jàǹfààní wa, àbí àwọn tó ti ń jàǹfààní wa lọ́lọ́kanòjọ̀kan, àbí ẹ̀yin tí ẹ ti wo Alátìlẹ́yìn tẹ́lẹ̀, tí ẹ ti wo apá kìíní, tí ẹ tí ì ní àǹfààní àti wo apá kejì. Ó yá, ní kété, ẹ jẹ́ ká pàdé lọ́ndà comment section ká lè tètè mọ ìgbà tí a ó gbé apá kejì jáde. Ẹ ṣé o. Ọlọ́run ọba mi òkè òní gbà fésù láti sọ̀kò ìbànújẹ́ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Ó ti wá ń dùn lọ́lá Elédùà, kò ní tán, bẹ́ẹ̀ ni kò ní kan lọ́lá Elédùà. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ kú àtìlẹ́yìn, àsìkò ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ jẹ́ ká gbélé, ká gbádùn ara wa, ká dẹ̀rín pẹ̀ kí òṣùnà. Ẹ ṣé.